Ọlọ́run ní gbogbo wa láyé.
Allah.
Iṣẹ́ tó ń kálukú wa jẹ́ ló sọ̀tọ̀ọ̀tọ̀.
Allah.
Ká tó mà nábì Ọlọ́run, àwọn bàbá wa, orin ni wọ́n fi kọ ìtàn. Kó tó di pé a ní àkọsílẹ̀, kóyìnbó tó gbé ìwé dé, orin làwọn bàbá wa fi máa ń kọ ìtàn sílẹ̀.
Allah.
Lára orin tí wọ́n fi kọ tàn láyé Olúgbọ́n, mo dábòrò méje ẹ ò máa fìwé lórin. Láyé Àrẹ̀sà, wọ́n fẹ́ rán wa létí pé ọba kan bẹ tó pilẹ̀ Olúgbọ́n, ọba kan bẹ tó kọ́kọ́ járẹ̀sà àkọ́kọ́. Wọ́n ń lo orin láti fi kọ́ ìtàn, wọ́n ń lo orin láti fi kìlọ̀ wà, wọ́n ń lo orin láti fi rán ẹ̀dá létí tó ti kọjá, wọ́n wá ń lo orin láti fi rán ẹ̀dá létí tí ń bọ̀ lọ́jọ́ iwájú.
Allah.
Bàbá wo olórin kan nílùú Ìlọrin, ó kọrin kí bàbá wa kan tó lóko tó lókì tó jẹ́ olówó nílùú Ìlọrin. Wọ́n náwó fún owó tí wọ́n tọ́ tí wọ́n bá jáde nínú ilé wọn náà tán, iwájú ilé wọn náà ní o. Wọ́n mú kọ́kọ́rọ́ mọ́tò wọ́n lẹ̀ mọ́, kò tó dákẹ́. Bàbá lókùn kan tó gbà bó ṣe wọlé nù, ìbọn lọ́lọ́ fàyọ. Ó ní kó tó pa mí, wọ́n kọ́kọ́ pa ó.
Allah. Oh oh.
Olórin máa ń tọwọ́ bọ ọpọlọ ẹ̀dá ni tó tọ̀ ó ti kọjá yìí ẹ̀ kó tó fura. Lọ́wọ́ ètò ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ ń sìn. Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo wa. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni ní sẹ́ni lóore.
Allah.
Àwọn tí a bá ń tẹ̀lé olórin ṣiṣẹ́, ìtọ́lọ́run bá ṣàánú wọn ní rọ́nà lọ.
Allah.
Tọ́rọ́ náà ti sọ pé wàá ṣọ́ aráàlú yàtọ̀ bí gbogbo mọ̀lẹ́kà òun. Ọlọ́run ò pé olórin gangan lẹ́ni àánú o. Ọ̀pọ̀ nù ẹni tí ń tẹ̀lé olórin nínú agbèrè, nínú onílù tó jẹ́ pé ní àánú ni.
Allah.
Níjọ́ wọ́n jọ gbádùn ayé l'Amẹ́ríkà ní London, ẹnìkan ọ̀gbọ́. Ó ṣe jẹ́ pé ń sìn ní kò sí nǹkan kan fún mi láyé. Bàbá tó bá jẹ́ pé lóòótọ́ Làlájì Wàsíù Àyìndé ò sí nǹkan kan, mo ti sọ bí wá sí alẹ́ àná, wọ́n ní tọkùnrin yẹn jáde jẹ́. Àwọn tó bá ṣe lẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n fún kó má wọrí, ariwo lásán ká fún lóṣù kan, wọ́n kálukú padà sí lẹ́fù ẹ̀. Àwọn tí wọ́n gbé ariwo dìde ò ní ìrànlọ́wọ́ tí wọ́n ṣe bẹ̀tẹ̀ tó dáa jù ní kálàjì Wàsíù ọ̀fà ọmọkùnrin yẹn mọ́ra, kó ṣe dáadáa fún un ayé, ó tún fi kọ́tàn sọ lọ́jọ́ ọ̀la. Gbé alágbádá jáde tó fẹ́ yẹ̀yẹ́ wa, adé orí ọ̀kìnì kọjọ́ tẹyẹkẹyẹ.
Allah.
Ebíjọ́ fẹ́ yẹ̀yẹ́ wa látúnṣe léyìí fún níta ṣe fún jọ́nà ẹbí léèrè lónìí.
Allah.
Ẹni ó bá jẹ́ àfáà tó lórúkọ tó lókìkí kò gbọdọ̀ má experience irú ẹ̀. Ó ti ṣẹlẹ̀ sí bàbá wa kí lápá.
Rahimahullah rahmatan wasi'a.
Ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn ńláńlá tó jẹ́ pé jọ wá sí làwọn adáná sí ọpẹ́ yìí dà. Ó ṣẹlẹ̀ sí mi náà rí. Ẹni àṣìlórí àìmọye, ó ní òsì kò fún mi wọ́n náírà rí láyé. Ọ̀kan tí ẹ sọ, ó ní kádàrá àwọn nílò láyé fi ń gbọ́. Níjọ́ àtiwájú kádàrá irú bú sí akíní àfi dàdú ní àárọ̀.
Allah.
Ìṣòro majority àwọn tí wọ́n ń tẹ̀lé olórin, wọ́n ti gbàgbé lẹ́wù wọn, bọ́gà sí ń jayé làwọn ọ̀fẹ́ jayé. Ìwọ̀nba tí a bá pín fún tó yẹ kó fi fún ara lé, fún ìyàwó, fọ́mọ, orí bọ́gà ń bló owó náà ń bló tiẹ̀. Àwọn tí ó dẹ̀ gun ọ̀gá lódìdí ilé ń bẹ, àwọn tí ó gun ọ̀gá lódìdí mọ́tò ń bẹ, ó lójú ẹni tí ó gun òun ní kankan.
Allah.
Wọn ìrántí Aláàjì Mèrèǹgè lójókòó yìí. Ọlọ́run lọ́mọ yẹn ni tó ṣe láǹfààní tí ó ti máa sọ pé kò sí nǹkan àárín kankan rí láyé, kò sí kankan fún àárí àfọwọ́n nìkan àtàwọn ìyàwó ẹ̀. Ẹlòmíì dọ́dọ̀ alágbára ọ̀tọ̀rọ̀ àgbẹ̀ dọ́dọ̀ ẹ̀ ní kó tó fàmọ́ra.
Allah.
Ẹlòmíì dọ́dọ̀ alágbára wọn bá bẹ̀bẹ̀ ní pé dákun àníkèmí náà máa rí nǹkan jẹ.
ألم تر إلى الذين بدلوا نعمة الله كفرا وأحلوا قومهم دار البوار.
Lọ́wọ́.
أكرمكم الله.
Yóò lóun náà rí nǹkan kan jẹ, àní kí n máa rí nǹkan jẹ. Tó bá débẹ̀ tán, ntí a dúró lé lórí ni pé ah, sáyé wọn nìkan la wà ní. Ọba kọ́lé mẹ́rin ọyọ ọmọ kọ́kọ́ kan fáwa náà. Ọba arọkọ̀ mẹ́rin ọyọ ọ̀rà kọ̀ọ̀kan fáwa náà.
Allah.
Mo sọ lálẹ́ àná, ẹni tí bá ń tẹ̀lé ẹni tó bá lórúkọ tó bá gbọ́n yóò bíújà rẹ̀ lára ẹni yẹn ni. Kò sí iye tó fún ọ tó lè fi achieve.
Allah.
Àmọ́ wọ́n kankan ò bíújà rẹ̀. Ìgbà tí náà yẹn ń jò lọ́wọ́, bí ó ṣe mọ ní ọmọ ó rí inú àwọn tí wọ́n fẹ́ràn rẹ̀ tí ń fìfẹ́ hàn sí ọ. Irú ẹni lọ́mọ gbé súnmọ́, ẹ máa bá tọ́jú ọ̀gá mi o, ìyẹn dáadáa lọ̀gá mi, kódà ìtọ́gá mi tó fún mi rèé o. Irú ẹni yẹn ó dùn, yóò bí díẹ̀. Nẹ́tíwọ́ọ̀kì sọ̀rọ̀ ó ní tọ́mọ ádámà bá ń wá nẹ́tíwọ́ọ̀kì yìí kì kò sí bí wọ́n tójú bọ̀. Gbogbo ẹni tí ń tẹ̀lé alágbára ó fẹ́ tanná lára nẹ́tíwọ́ọ̀kì tiẹ̀.
Allah.
Bá a sì dájì yẹ kù ntọ́lọ̀ kádàrá pé yóò yé náà ni yóò yé.
Allah.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn tí wọ́n lórúkọ láyé, ẹ máa ní sùúrù kó àsìkò ní gbogbo nǹkan.
Allah.
Ọlọ́run ṣe tẹlómi, ó sì yàn láyé ni òun gangan lè ní.
Báyìí o.
Obìnrin bàbá mi rèé, mo sọ̀rọ̀ kan níbi wáàsí kan ní wọ́n sí nọ́ọ̀tì jẹrin, ṣé mi rèé gbọ́? Tí a bá pe obìnrin ló lè kọ̀ yẹ ó bínú.
Allah.
Kò sóbìnrin tí èjì owó ọkọ rẹ̀.
Bàrà ò ní gbogbo.
Bí àfọwọ́rá bí kankan.
Allah.
Nígbà Yorùbá ní èrè lóbìnrin ń jẹ lábọ̀ ọjà, ọjà wo lọ́lọ́ tàbí ó ti lọ ra nǹkan ọbẹ̀ bó ló ti rẹ́rẹ̀.
Oh, oh. Mo ló ti kówó bọ̀.
Bẹ́ẹ̀ bá rówó lápò wa tẹ́ ẹ bá mú tá a mọ̀ tá a sì bínú. Ǹjẹ́ ẹ bá rí kọ́ńdọ̀mù náà, ẹ gbọ́dọ̀ pariwo.
Allah. Allah.
Ẹni orówó tó mú pamọ́ tó bá rí kọ́ńdọ̀mù kó má pariwo, kó fi kan dí kan yìí.
Ó sì àti mówó ń jó.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله بسم الله الرحمن
عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
إنا أردنا الأمانة على السماوات والأرض.
Ọlọ́run ẹ̀yà nẹ́bí bá ń sọ fún wa.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Ọlọ́run lébi Ọlọ́run mọ̀ràn òkè níṣẹ́, mọ̀ràn àpáta níṣẹ́. Ta ni ó kọ̀ntró ayé? Ta ni ó jọba ayé? Ta ni ò ní jẹ́ káyé ó bàjẹ́? Ọlọ́run lápáta bẹ èmi Ọlọ́run pé òun ò ní jẹ́ iṣẹ́ yìí o.
Allah.
Torí ẹni ọba ránṣẹ́ tí ò bá jẹ́ ọkà gbáko níwájú rẹ̀.
Allah.
Ayé lóní kóun lọ kọ̀ntró sánmà lóun ò lè ṣe. Gbogbo àpáta ayé wọn lólúwa wa ò foríjì wa a tó sẹ́yìn ẹ̀ ṣe.
فأبين أن يحملنها وأشفقن منها.
Ọlọ́ni gbogbo wọn ni wọ́n bẹ̀bẹ̀ báwọn ò lè jíṣẹ́ yìí. Wàsífàkìnà mí ni ha. Wọ́n gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Fa àmàlà ayé sá.
وحمل الإنسان.
Ọlọ́ni ibi tí àpáta ò lè gbé, sánmà ò lè gbé, ilẹ̀ ò lè gbé, ènìyàn lọ́yọ̀jú ọ̀pọ̀ ọlọ́lọ́ gbèrú wá.
وحملها.
Ṣebí ká kọ̀ntró ayé ni á kọ̀ntró rẹ̀. Ìdí nu tá a fi ṣe ènìyàn lórí ayé.
Allah.
Iná òun ká
إنه كان ظلوما جهولا.
Ọlọ́ni ènìyàn ó di Alábòsí ó da láìmọ̀kan.
Allah.
Olójú kòkòrò lè dìyàn wọn ráyè control.
Allah.
Ayé ta ni wọ́n sọ ènìyàn nípa ayé jẹ́. Mo gbọ́rọ̀ tí Barack Obama sọ lánàá. Ó lóun kìlọ̀ fún Elon Musk, àbí Elon Musk náà ni. Ó ní wàhálà tó gbèrú lórí pé á lọ gbogbo sánmà, á lọ gbogbo òfurufú ìkódekù. Fìtínà ti ń bẹ lórílẹ̀ àti yanjú ẹ̀ tán kátó bá lọ yanjú tí ló sùpà. Bọ́ ọba lówó lọ náà fáwọn ènìyàn kan dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ènìyàn ò tí ì yanjú wàhálà tilẹ̀ tán, ó fèsì sánmà. Kò yanjú wàhálà tilẹ̀ tán, ó fèsì òkun.
Allah.
Ara kó fèsì òkun ni bàbá olówó tó lóun fẹ́ lọ wo ibi tí Titans tó rì sí. Nínú ẹni olówó jù lágbàáyé lókun, ó fẹ́ lọ wo Titanic wọn àtọmẹ́ ẹ̀.
Allah.
Wọ́n sì ṣe, ó ní wọ́n bóun ṣe bóòtù tó lè rìn lábẹ́ òkun, wọ́n dẹ̀ ṣe fún un. Lọ́ba kú sínú òkun, ibẹ̀ lọ́ra sí.
Allah.
Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo wa. Ǹjẹ́ òjíṣẹ́ Alájà Rashida Merenge, àníwọ̀ ló ń bẹ ní ìwòyí àná.
Ìwòye àná.
Aya bàbá Merenge, ìwọ ló tún bẹ ní ìwòyí èní.
Ìwòye àná.
Ọ̀pọ̀lá Muhammad pẹ̀lú àmì ọba dàkúnjẹ́ wà bódọ́lá.
Àmì yóò ọba dákúnjẹ́ wá bódọ́là. Ọba dákúnjẹ́ wá bódọ́là o. Ọba dákúnjẹ́ wá bódọ́là. Ọba dákúnjẹ́ wá bódọ́là.
Ọlọ́run rán àwọn nǹkan níṣẹ́ nínú Al-Qur'an.
Allah.
Ìlú tọ́lọ̀ fún wọn, Ọlọ́run bá wọn fàlùbáríkà sí. Àwọn àṣìhábù ní sábùtì. Ibẹ̀ ni wọ́n ti mú àwọn chọ́ọ̀chì Seven Day Adventist. Níbẹ̀rẹ̀ ẹ̀sìn Christianity, Saturday lọ́jọ́ holiday, kìí ṣe Sunday. Òyìnbó ló change holiday sí Sunday pé wọ́n ń lọ sí church Saturday ni. Ìyẹn làwọn ìjọ Christian kan pàtì dọ́là pé Saturday lọ́jọ́ ọ̀sìn, kìí ṣe Sunday.
Allah.
Ọlọ́run sọ fún wọn, odò ẹja tí ń bẹ nílùú yín, ẹ máa lọ bẹ, ẹ máa lọ mú mi, ẹ máa pa ẹja dìgbà tó bá wù yín, àmọ́ tó bá ti dijọ́ Saturday, ẹ fi sílẹ̀. Iṣẹ́ tí mo rán yín ni pé jọ Saturday, ẹ máa lọ mójútó àwọn ẹja yẹn, kábúrú ọmọ sí wọn.
Allah.
Ẹ̀rọ kò tó yí bẹ́ẹ̀ po, ẹ kó dọ̀tí ojú omi níjọ́ Sátidé, ẹ gbọ́dọ̀ mú bí omi yẹn, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹja bẹ́ẹ̀ o. Iṣẹ́ tí mo rán yín nù. Àmọ́ gbogbo ọjọ́ yòókù ẹ máa jẹ.
Allah.
Kí ló lọ́wọ́ inú Qur'an?
ولقد علمتم الذين اعتدوا منكم في السبت.
Ọlọ́run ní ànábì ọmọ wọn àbọ̀ ọmọ wọn, àwọn tí wọ́n kọjá àyè wọn lóòjọ́ Sátidé.
وقلنا لهم كونوا قردة خاسئين.
Ẹ wá wo Ọlọ́run tọ́lọ́ ń bá ara èèyàn níṣẹ́, gbogbo tí ó confuse ẹ tó ní fi jíṣẹ́ ní sìtáni ó gbẹdọ̀ yóò bí tiẹ̀. Ọlọ́run rán wọ́n sí yẹn pé kò ṣe lóore só jíṣẹ́. Ọkọ̀lá tó ṣe lóore ní sìtáni ọ̀rẹ́ rẹ confuse ẹ pé ọ̀rẹ́ mi ta ló fún léyìn ọ̀ ẹni tí ò gbádùn.
Allah.
Sìtáni ló lù pé kó wá confuse ẹ. Ọlọ́run rán ọ pé kó ṣàánú èèyàn jó jíṣẹ́, ọ padà dànù ni. Èyí tó fún níjọ́ yẹn, sọ nǹkan tó fi ṣe, ó ní mọ nǹkan tó fi ṣe. Ọlọ́run bá rán ẹ sí yàn dípò jíṣẹ́ Ọlọ́run.
Allah.
Àwọn ìjọba Nàìjíríà, àìjíṣẹ́ Ọlọ́run ní kó bá wọn. Ẹ dárúkọ olóṣèlú tó dìbò òṣèlú mú tó láàmì láàka, ẹ dárúkọ 10 tó kú láyé tọmọ wọn tó jẹ kan.
Allah.
Ọlọ́run gbèsè lé wọn lọ, ẹ jẹ́sẹ́ fáwọn mẹ̀kúnnù, ẹ jẹ́sẹ́ fáwọn tálíkà, wọ́n jẹ́ owó tí a kó jọ fáwọn ọmọ tó ń bá kúrò láyé, òun fẹ́ káwọn ọmọ òun ó tòṣì, ẹni ẹlẹ́ni nínú àkànyìn. Èyíkéyìí iṣẹ́ tọ́lọ́run bá gbé fún ọ, rí bó jẹ́sí Ọlọ́run.
Allah.
Yàrá dálé ayì falitẹ̀níyà ó sẹ̀ fi.
Inna safiya idha lam يني مامور إن سفي إذا لم يني مامور.
Àfààní ẹ kìlọ̀ fọ́mùgọ̀ tí ń bẹ láàrin yín tí ọ̀dà ọlọ́mọ.
يا لذا العي فلتني سفيته إن سفي إذا لم يني مامور إن سفي إذا لم يني مامور.
La ilaha illallah. Ọ̀gá kámẹ́rámán bọ́sàrin bí jẹ́ wojú àwọn tí mo bá sọ̀rọ̀ bọ́sàrin. Kí ni tí mo sọ débẹ̀ ni pé kò sẹ́ni Ọlọ́run ò lè rán níṣẹ́.
يا لذا العي
Ọlọ́run rán ọkọ ọ̀ràn síyàwó ẹ̀.
فلتني سفيته
Ẹ̀yin ọkùnrin ìjẹ́ ìjẹsẹ́ tọ́lọ̀ rán yín síyàwó yín.
فلتني سفيكم.
Lórí nǹkan ọmọkùnrin ẹyọ kan tọ́lọ̀ ń dèbọ̀ lábẹ́.
Allah.
Ìyàwó ilé òlu ọjọ́ kan bẹ̀ láàrin oṣù kan. Ọmọ sùkú olóńbẹ̀, bísínẹ́sì olóńbẹ̀, ọmọ pólì olóńbẹ̀, gbogbo lọ́sà pín kiri lọ jápó kiri ló pín kiri.
Gbogbo àwọn ọmọ pólì ó ti pa tiwọn mọ́gi. فلتني سفيكم إن سفي إذا لم يني مامور إن سفي إذا لم يني مامور.
Ẹ̀yin lọ jẹ́sẹ́ fún ìyàwó rẹ̀. Làmúyún ní àmà. Bàbá mẹrẹ́ngè, ànábì ní wàá fi búdí àhàdúkùn sọ́dákọ̀.
Sọ́dà kọ̀
Bàbá níyàwó lé, ànábì ní iye ìgbà tó o bá fi súnmọ́ lọ́mọ gbà ládàá.
tó ń ṣe bí bàbá mi lẹ́gbẹ̀ẹ́.
Iye ìgbà tó fi ṣe sìnà lọ́mọ gba ìyà.
Anakumula.
Ńgbà níbi wa lámọ̀ gba ládàá tọ́pọ̀ tó bá wọn. Bàbá mẹrẹ́ngè, ọba jẹ́ ládàá 100 léèyàn gbà lẹ́ẹ̀kan péré. Bí wọn bá sínú tán lálẹ́ lẹ́yìn tàràwì kọ́ lọ́ya.
Ọmọ àwọn alájà mọ́ra.
Èèyàn sojú kòkòrò ládàá ni. Ọba tó dòru kọ́ lọ́ya.
Allah pọ̀ sí.
Kó tó jẹ sàárì ọlọ́ya. Ó tó jẹ sàárì tán ọlọ́ya.
Ládàá pọ̀.
Nígbà wo ọba ìparí tí ọba jọ síbítù yọ wọ kòtò.
Allah. فلتني سفيكم.
Yorùbá kòwé wọ́n ní nǹkan bẹ́ẹ̀ bí máa fẹ́ mi sùn. Tóbìnrin bá sọ fún yàn pé o kò tí ì tó o, ó tún ṣe sí ó ti mọ̀ pé ẹ ti gbẹ́ sàárì rẹ̀ lẹ̀.
Allah. Ikú rẹ ti dé.
Àwọn ìfisànú èèyàn ìtọ́wò ládùn ọbẹ̀ tó bá ti ń de tíṣọ̀ kan sí ó tún ṣe kan sísẹ̀ àló tún ṣe kan ó ti plan ibi tí wọ́n ó sin sí ọkùnrin yẹn ò tí ì mọ̀ ni.
Allah.
Iṣẹ́ tọ́lọ́ bára yẹn ọkùnrin yẹn jẹ́ ọmọ tẹ́ bí ìjẹ́ jẹ́sẹ̀ fún. Islam recognize fatherism, not dad. Ẹni tó tọ́jú ọmọ ní Islam gbàgbọ́ ní bàbá ẹ̀ kì í ṣẹni tó bí gangan. Gbogbo tá a bá ní kò sí tó burú ká fi tọ́jú ọmọ. Mo gbọ́ ìtàn kan tí ó wà confirmed. Bẹ̀tẹ̀ ẹni tó sọ fún mi ẹni tó ju ẹ̀rí lé torí ta ni.
Allah.
Bí ìtàn yẹn bá rọrùn, mo tọrọ àforíjì lọ́wọ́ ẹni tó nìtàn. Kí ló kọ bàbá olówó tó wà lẹ́kọ̀ọ́ yìí kejì Dangote Ọ̀tẹ́dọ́lá?
Ọ̀tẹ́dọ́lá.
Ẹni tí wọ́n jọ wà lọ́sọ̀tàn yẹn fún mi rí mi mọ̀ bóyá òdodo ni. Ẹ̀yin ọkùnrin ayé bó ṣe lè wù ká jayé tó kí tọ́mọ wọ́ dá lójú wa lórí wa o.
Allah. Allah.
Wọ́n nígbà tí bàbá Ọ̀tẹ́dọ́lá tí wọ́n fún ní owó fẹ̀yìntì, ó ṣe gómìnà, ó parí ẹ̀, ó ṣe léyìí, ó parí ẹ̀, wọ́n wá sanwó fún un. Bàbá yẹn wá wò pé pẹ̀lú èjì yìí kí látọ̀ fowó yìí ṣe, ṣẹlẹ̀ láàpọ̀ ni àbí mọ́tò látọ̀ rà. Ló bá pe ọmọ ẹ̀ lọ yẹ àkáǹtì ẹ̀ wò, gbogbo owó tí wọ́n san fún mi ó wà lákàǹtì, lọ tọ́jú ẹ̀ kó fi jẹ́ nǹkan láyé, kó fi tọ́jú èmi náà ti fi lọ́ bọ́ lọ.
Allah.
Dàgbọ́n tí bàbá yẹn ọba kówó fọ̀tẹ́dọ́lá sí òtí nínáwó yẹn tán. Ẹ wá wo Ọ̀tẹ́dọ́lá lónìí, ó di yìí fúnlẹ̀ Yorùbá, ó di yìí fún Nàìjíríà, ó di yìí fàgbáyé. Kọ́lọ́ mọ́ bá tiẹ̀ jẹ́.
Allah.
Ẹ̀yin ọkùnrin ayé bẹ́ẹ̀ bá jayé títí ẹ máa wẹ̀ ìwò.
Àmín.
Ọkùnrin ló lọ̀sán, obìnrin ló lọ́jọ́ alẹ́. Ìgbà ń bẹ léwe tá a lè fòókè fò sílẹ̀, àwa la lọ̀sán, àwa la lè pàṣẹ. As from the age of 70 kò sàṣẹ lẹ́nu ọkùnrin mọ́, ìyàwó ló làṣẹ.
Allah.
Gbogbo wàhálà tá a ṣe lórí ọmọ, majority ọkùnrin ọmọ ẹbẹ ìyàwó ẹ̀ ni ó sì bá ń sọ fọmọ ẹ̀ kó fi nǹkan ránṣẹ́.
Lẹ́ni tá à ń jágbe mọ́ nígbà tá à ń bẹ 40, ọwọ́ àtẹni tá à ń bẹ̀. Wọ́n sọ fún mi ẹ̀ ń rọ́wọ́ ẹ̀ sọ fún mi ẹ̀ kó gbàdúrà lẹ́nu mi àdógbọ̀n halẹ̀.
Allah.
Obìnrin burú, ẹ̀yin ọkùnrin ayé ẹ tẹ́sẹ̀ tọ́lọ̀ bára yín síyàwó fọ́mọ. Ìgbowó ń bẹ lọ́wọ́ yẹn, má dájú obìnrin o.
Allah. Lẹ́kì.
Obìnrin kì í gbàgbé ọ̀rọ̀ o. Níjọ́ tóbìnrin ọba gbẹ̀san, èèyàn ọmọ òyì lójú kan náà ni.
Allah.
Obìnrin pẹ̀lú ẹ̀san, níjọ́ Ọlọ́run ti dá wọn, Ọlọ́run lẹ ẹ̀san mọ́ wọn létí aṣọ. Àmọ́ obìnrin tí ó bá mú ẹ̀san tọ́jà jù sẹ́gbẹ̀ẹ́ kan, irú wọn ní alálùbáríkà lọ́mọ wọn lálùbáríkà.
Allah.
Nígbà yìí Ànábì wa Muhammad sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Bàbá kan ò jíṣẹ́ tí a rán sọmọ tó bí àti sí ìyá ẹ̀. Kì í ṣe gbogbo ọmọ tẹ́ bí lẹ́kìlẹ́mù pé mi mo bí. Ẹni ọba tọ́jú ọmọ ẹ̀ dàgbà ló lọ́mọ.
Al-waladu lil firash.
Ẹ̀yin ìyàwó lé, wọ́n ń gba ọmọ ọ̀dọ̀ fún yín, house girl, kó lè ràn yín lọ́wọ́ ni. Kí ló dé house girl wá take over sẹ́mọ̀ yín lọ́wọ́?
Allah.
Wọ́n jẹ owó mi lára mọ́ínmọ́ín ní sàrò kó de wúrẹ́, yóò jẹ mọ́ínmọ́ín tán, yóò tún máa jẹ wúrẹ́, yóò lówó òun tó kù lára ẹ̀.
Olódò náà ni.
Ẹ̀yin obìnrin, kí ni ń ṣe yín? Kí lẹ bá bọ̀? Kí lẹ bá bọ̀? Ọmọ ọ̀dọ̀ lẹ wá sọ dìyàwó nínú ilé. Ẹ̀yin wá jókòó sójú kan ra pàtà ẹ̀ mọ̀ pé tètè gbó. Bẹ́ẹ̀ ọba máa lọ kó máa bò yóò gbó. Ọmọ ọ̀dọ̀ ló kù tí ń wọ bẹtírúmù ọkọ yín. Ọmọ ọ̀dọ̀ ló kù tí ń tẹ́ bẹ́ẹ̀dì. Ọmọ ọ̀dọ̀ ló kù tí ń dáná oúnjẹ. Ọmọ ọ̀dọ̀ ló kù tí ń sáàfù oúnjẹ. Kí ló wá kù mọ́?
Allah.
Wọ́n fún yín lọ́mọ ọ̀dọ̀ kó lè help yín ni, kì í ṣe pé kó take over. Mo wo kíní kan lórí íńtánẹ́ẹ̀tì.
Allah.
Arábìnrin kan jẹ́ oníṣòwò, ó máa ń travel lọ travel bọ̀, ó dẹ̀ ní owó. Ó fi àwọn ọmọ rẹ̀ sí school tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ọba tóbi sí ìpínlẹ̀ àìkú lè rán mẹ́ níbẹ̀. Ó wá travel lọ, ó lọ rajà, ó lọ bí oṣù kan. Ọmọ ọ̀dọ̀ làwọn ọmọ ń rí lójoojúmọ́. Ó wá travel dé, déédéé ìgbà tó travel dé làwọn ọmọ ń dé láti school. Bó ṣe ń bọ́ lẹ́nu mọ́tò lórí àwọn ọmọ ẹ̀ tí ń bọ́ lẹ́nu mọ́tò wọn mẹ́tẹ̀ẹ̀ta, inú ẹ̀ dùn. Báwọn ọmọ yẹn ṣe ń sáré bọ̀ báyìí, ọwọ́ méjèèjì lọ́nà. Nítorí ìyàlẹ́nu ni pé àwọn ọmọ yẹn kan yà kúrò níwájú ẹ̀. Ọmọ ọ̀dọ̀ ni ẹ lọ dìbò.
Allah.
Ẹni ó tọ́jú ọmọ agbọ́mọjó lọ máa mojú. Ẹ create time fún tí ó tẹ́ padà wá jókòó tì lọ́jọ́ alẹ́. Bàbá mi rí ń gbè, mo bá yín dúpẹ́ pẹ́ ẹ tọ́ mọ.
Alhamdulillah.
Owó táwọn kan fi kọ́lé ilé náà lénìí kò bá gbà mú mọ́. Ilẹ̀ yìí fi káwọn ọmọ yín tẹ́ ń bẹ ní Canada bẹ́ẹ̀ gbogbo ẹ̀.
Ilé ti pé.
Èyí tí ò ní gbó lẹ́yìn ṣe. Arákùnrin kan ó lọ bá Sayyidina Umar.
Radiyallahu ta'ala.
Ọ̀dà jáde àlùwaládùn lil firash. Nígbà ayé ànábì
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin kan, ẹrú ẹ̀ òun ló fún lóyún. Ẹrú yẹn wá sá lọ́mọ lọ́wọ́. Ó sá láti Mẹdínà, ó sá lọ Mákà. Ẹrú yẹn wá bímọ. Ìgbà tí ó bímọ, ìgbà tó wà nínú oyún lọ́lọ́ fẹ́ ọkọ míì. Ọkọ yẹn fẹ́ toyúntoyún ni. Ó wá bímọ. Bàbá àti Mẹdínà wá fẹ́ jáde láyé, ó wá sọ fábúrò ẹ̀, ọjọ́ tó bá dé Mákà, wádìí arábìnrin kan, orúkọ tó dá lórúkọ lé wọn ní Mákà ní wà lọ. Oyún òun wà lọ́dọ̀ rẹ̀ o, àbúrò rẹ̀ wà lọ́dọ̀ rẹ̀ o, lọ́ọ́ gba ọmọ yẹn padà o. Mò ń lálàá rí ọmọ yẹn gbogbo gbá o. Ó ló ń gbọ́. Nígbà tó di amọ̀lẹ̀ fatayi lọ́dún tá nàbí wọ Mákà, òun náà tẹ̀lé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ awádìí ilé o, ó sì rí lè lóòótọ́. Ibi títí sálámà sí wọn, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ló wá kí pé ta lè béèrè. Bó ṣe rí ọmọ ẹ̀gbọ́n ẹ̀, kò sí iyèméjì mbẹ̀. Àá ọjọ́ tójú tẹnu tara ti gbogbo nǹkan.
Allah.
Ọba béèrè, ìyá ẹ̀ kọ́, ìyá jáde, ọ̀rọ̀ bá darí wo. Ẹ̀gbọ́n mi ló lọ́mọ tó bí, wò mí kò wo ọmọ yìí. Bàbá tọ́jọ́ kọ ìyàwó náà jáde pé Òun ṣe tíátà lọ́wọ́. Jọ mo ti ń tọ́jú ọmọ tọmọ fi di bíi 15 years, òní lọ wá sọ pé wọ́n ló ní bó ti ní wọn bá kẹjọ lọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọn lá ànábì bá wa dájọ́, ta lọ́lọ́mọ? Ìbéèrè bá ànábì béèrè ní pé ta ló tọ́jú ọmọ? Wọn náà ní atọ́jú ọmọ kó jẹ́ pé bẹ́ẹ̀ ni a bímọ sí. Ànábì ní al-waladu lil firash, ẹni tó bá ní bẹ́ẹ̀dì tí wọ́n bímọ sí tó tọ́jú ọmọ tó fi dàgbà, ó ní bàbá ọmọ.
Allah.
Kódà tí a bá ṣépè alájọbí yọ̀ọ̀sẹ̀ tọrọ ti jẹ́ ó ti mu nínú ibi. Eléyìí tí mo sọ yìí kò ní kẹ́yìn obìnrin ọmọ ẹgbọ́n ọmọ ọba fọ́sùn o. Abẹ́lọ́ nkọ́lọ́ ní jẹ́ wọ́n sọ DNA kan tiẹ̀ sọ́dọ̀ fẹ́ nǹkan dàrú bàbá mi nínú.
Allah.
Nǹkan yìí wọ́.
Wàhálà máa jẹlẹ̀.
Àìmọye oyún tí ò yí obìnrin gan bó ṣe ṣẹlẹ̀, kì í sàwọn ìyá dáadáa yìí o, àwọn ò sínú wọn o, àwọn obìnrin mò ń wí o, kì í sàwọn o. Ní jẹ́ kí Ìlọrin ọbẹ̀rù kọ́kọ́rọ́ alátẹ gbogbo kàwú mi, ẹ̀gbọ́n mi, kàwú mi, ó ń tijú mi.
Ó ti ju Aláàjì náà. Ẹgbẹ́nu sí máìkì dáadáa.
Ọlọ́run bá bọ̀ ẹ́ lóore, dákun ló kódà.
Kódà tọ́lọ́run bá bùn ẹ́ lóore, dákun ló kódà.
Alẹ́sìn lóore ẹ̀dá omi àṣà bámọ̀.
Gbogbo aláṣì lóore ẹ̀dá òní àṣà bámọ̀.
Ọlọ́run bá bọ̀ ẹ́ lóore.
Dákun ló
Níparí, ẹ̀yin obìnrin ayé, Ọlọ́run ṣe ọ́ lólówó, ó ní kọ́kọ́ rẹ̀ ó jẹ́ tálíkà, ó sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó ní náà máa fi tọ́jú ẹ̀.
Wọ́n fi mi lónàá.
Ṣé báyé ń pè ń lọ́kọ màdámù sọ̀hún náà di nǹkan látara ẹ̀. Ah, èèyàn gbọ́dọ̀ sọkùnrin di nǹkan o. Aláìtọ́ bá dọ́wọ́ ẹ̀ nísìnyí, obìnrin míì ní ọ̀lọ́ wá. Tí ọba lọ́wọ́ obìnrin míì tó bá kí ọmọ ọ̀dọ̀ rẹ mọ́lẹ̀ nǹkan tó fún lóyún. Ìwọ ṣe tiẹ̀ fọlọ́hún, ràlùbáríkà fáwọn ọmọ rẹ kí wọn náà lè bọ́ lọ́n dáadáa.
Allah.
Nítorí náà, ọmọ akéwù pẹ̀lú ìtò
Òyìnbó.
ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó